Still on justice for Mohbad, my people, hey, hey, no be small thing o. People wey no want justice for Mohbad, dem dey look for one thing or the other wey dem go take divert attention, wey dem go take comot people mind for justice for Mohbad. Dem come dey drag Baba Mohbad legelege like I pass my neighbor generator, so that by the time wey dem dey drag am, people go dey distracted. But in all, one thing dey sure, say Mohbad must surely get justice, whether they drag him father or not, because everybody now don know talk say na their motive be that, na their aims be that. My people, make una come hear matter o. Another update don shigbegbe. But before then, I still remain una humble girl, Rikis. Na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, I use God take beg una make una dey help us dey subscribe. Hit on the notification bell so they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
Drag kìíní.
Ẹ má bínú, ẹ ṣáà má bínú.
Ẹ má drag kìíní. The first person tó sọ̀rọ̀, ó ti clarify n tó ń ṣẹlẹ̀, and I don't think any supporter of Baba will defend that position. Tèmi ni position tẹ́ni yẹn sọ. Ibi tí wọ́n bá ti ń bú bàbá, ibi tí wọ́n bá ti ń bú bàbá, tí wọ́n bá ti bú Alọ́ba, ọ̀tá ni mo rí ẹni yẹn sí. Mi ò wá ìjẹ́ ṣé ẹni tó sọ̀rọ̀ yìí pé táwọn èèyàn ò like ni pé wọ́n bú bàbá ń bẹ̀. Ṣé anybody tó ń support bàbá Mohbad lẹ́ni ó fẹ́? We are not a lè wọ necessarily apologetic now. Tí wọ́n bá bú Alọ́ba ń bì kan, tí n bá rí orí platform yẹn, màá ṣépè padà fún wọn bẹ̀, torí mo mọ̀ pé òtítọ́ mo gbé dání. So I hide ẹ̀. But téèyàn bá ṣẹ̀ṣẹ̀ dé tó kọ́ ń ṣe program, àwọn people yìí aláburú ni wọ́n, wọ́n máa ń dàrú mọ́yàn lọ́wọ́. So we have to be fair. Tẹ́ni tó bá gbé program náà wá, ẹni yẹn ò lè mọ motive àwọn tó ń bọ̀. Ẹni yẹn from the day one, nígbà tí èèyàn kan bá dárúkọ 70 million ládá, wọ́n lè má lè ráàyè àti béèrè pé ẹ jọ̀ọ́, ṣé ní evidence owó yẹn? Téèyàn kan bá ní pé ah, nǹkan kan báyìí tiẹ̀ ló ṣẹlẹ̀, wọ́n lè má lè ní on that same program submission náà make at that time. Others lè fi pé irọ́ náà ń pamọ́ bàbá ń bí. Ṣe rí mood àwa tá à ń support bàbá, ibi tí wọ́n bá ti ń bú bàbá, mi ní lọ bẹ̀ lọ make explanation, màá lọ bẹ̀ lọ ṣépè fún wọn ni, torí ọmọ èèyàn ò lè kú kẹ́ ẹ mọ́ parọ́ mọ́, kẹ́ ẹ wá ní kí wọ́n á máa debunk irọ́ yín. Màá kọ́kọ́ gbé èpè fún yín bẹ́ẹ̀ ni. Mood àwa nìyẹn ni ló fa clash tá à ń rí lẹ́nìí. But we need to be fair to ẹni tó gbé program wá. A lè lọ sí a neutral ground. Ìgbà táwọn náà bá rìn round, he will be able to see it. Ṣé látijọ́ ta mi ni? It's my friend. I see him as a friend, but lórí justice for Mohbad, mi ò lè rí irọ́ irọ́ ojúkorojú téèyàn ń pa mọ́ bàbá tọ́mọ ẹ̀ kú.
Why would somebody say, "I cry yesterday night, it's too much"? Ola Kitchen, what happened?
Ẹni yẹn ò ní mọ implication.
Ẹ mọ wọn tó máa wà lórí platform yìí, ẹ̀yin ò mọ̀ wọ́n náà. Tó bá pẹ́ mọ irú àwọn tọ́nà wà ní.
Èmi ti mọ àwọn tó ná wá.
Ó dẹ̀ dùn mí pé mi ò sí bẹ̀ lánàá.
Okay, ma.
Èmi ti mọ àwọn tó wá bẹ̀.
Ọ̀rẹ́ mi, ẹ yẹ ká tún gbọ́ submission.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ lé nǹkan tí
Everything lẹ́nu wá wọn kárí ẹ̀. Madam Olúṣọlá, yesterday was the first day tí wọ́n notice yín dáadáa nínú justice for Mohbad, and my assertion ni pé ẹ ṣe dáadáa, nítorí bí ẹ ṣe ń sọ̀rọ̀ síwájú, ẹ̀ ń sọ sẹ́yìn. Ẹ acknowledge fact pé bàbá bẹ̀rẹ̀ dáadáa, but along the line
Mọ́ṣọ́lá iná lè mute o, ṣó ti gbé ẹ ti gbọ́ mà? Mò ń bọ̀ o.
Along the line, nígbà tí owó wọlé, bàbá miss road. You condemn the man, you criticize the man, you encourage others to join suit láti sit down on their own.
I want you to state what I said, exactly what I said, because you were on the show yesterday. So I want you don't say you crucify the man, you condemn the man.
I said ẹ sọ̀rọ̀ síwájú, ẹ sọ̀rọ̀ sẹ́yìn. You said the man started well, but ńgbà tí wọ́n owó wọlé, the people who contributed money deserve the right for accountability.
Sẹ́mi ni mo sọ̀rọ̀ owó, ẹ jẹ́ máa bèrè bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ sọ. And ẹ̀yin náà, the only thing tí mo rí gẹ́gẹ́ bí excuse tẹ kún bàbá was that pé ta ló máa ṣe tọ́wọn kan máa kú tó wọn allow àwọn wọn, pé ẹ má jẹ́ ká tanra wa, bàbá ò lè rí justice because he was not ready Other children láti were thrown into the mess, which was wrong, but at least you were using that to appeal to the sentiment of others. Well, you as it may, ó kù díẹ̀ káàtó lánàá yẹn. Now let me go to the context of what was said. Ẹ máa sọ̀rọ̀ o. Now, encouraging Bosman láti wọn àtútùkùtù, ó ń sọ wípé àwọn pé bàbá àwọn lọ parí ìjà fún bàbá, bàbá ń ṣépè fún wọn pé òun àtọmọ òun.
Ó ti wọ bẹ́ẹ̀.
Bàbá àṣà being invited. Ẹ jọ, tí bàbá ló sọ fún Bosman kóun àti Blessing jà, àbí Blessing ló sọ fún Bosman kóun àti bàbá òun jà? So tí Blessing àti bàbá wá ní issue, Bosman nu aláìníran òun ni wọ́n máa pè pé kó wá ṣẹ́tù issue láàrin bàbá àti ọmọ ẹ̀. Bosman, you better stop that rubbish you are saying. Baba had never in any time told anybody that he had issue with Blessing. Blessing, Baba gan respect Blessing was being quiet because ó mọ̀ pé ilé ọkọ ló wà. He asked her to come to say some things. Blessing is an adult. If she decided not to, whatever the outcome is, she will get it by herself. Baba has no hand in Blessing silence, and Baba has never encouraged Blessing not to talk. So he never had any issue with Blessing. And gbogbo pé wọ́n ní wọ́n náwó kan Bukky Jesse jọ, ṣé Bukky Jesse ló wà lọ́wọ́ ẹ̀ ni? If Bukky Jesse should tell you that we never spent any money, so you hold on to that. Wọ́n ti jáde, wọ́n ti sọ bí wọ́n ṣe náwó. Anybody that is not satisfied should go to the EFCC, kó àwọn kan ṣe náà ń lọ tí wàá gan retí EFCC pé bóyá àyàn àti ẹ̀jẹ̀ kẹgbẹ́nu dákẹ́. I was expecting your EFCC pé ah, owó tẹ ní ẹ̀dá kí EFCC kúkú wá kán wá investigate ẹ̀. At least we have an independent financial agency láti wò. So gbogbo ìsọkúsọ tí wọ́n ń sọ lánàá yẹn, I never expected a host to encourage it or to keep àwọn tó lè encourage you. Reason why we are saying this is because of the love we share with you and because of interest we have in you. Tó wá jẹ́ àwọn gringo yẹn, àwọn dàdáńdà tọkàn ló sọrí ẹ̀, àwọn orí platform wọn lọ ti ń sọ, we just look and we laugh over it pé they are displaying their ignorance and unconstituted nuisance wọn as usual ni. But because of the interest and the love we share with you la ṣe ń sọ gbogbo eléyìí pé wẹ́ tó wá di next time, irú kò lọ títí tó sọ kọni tí òsùn kankan jọ kan ló ń gbá wàwà bàbá tó sì ń sọ̀rọ̀ wọn for almost 2 years wí lórí platform yín. Ìyẹn náà ń sẹnu gegege ẹ wọ́n gẹ́jọ́ lọ sí, look, Zone 2 níbi tí wọ́n ti fún wọn ní wine, wọ́n ti fún wọn wine, ibẹ̀ ni wọ́n kọ́ case Yomi ló gbé lọ. Ìgbà tí bàbá délẹ̀ tán lè gbọ́rọ̀ lẹ́nu wa, ẹjọ́ tí bàbá ní investigator bí bàbá lọ́lọ́pàá ó nígbà tí wọ́n débẹ̀ ẹ ni bàbá ní kó gbé matter lọ lọ́sẹ̀ gbé lọ sí ibi tí wọ́n ti fún wọn wine, ibi tó wà náà ti fún wọn wine o. And bàbá did not have any hand or contributed anything on that case. Ọlọ́pàá chose to transfer the case down to Panti, which they did, not Baba asked or requested or even, look, Baba is saying it openly pé ọlọ́pàá ò ṣiṣẹ́. Tí ọ̀rọ̀ wá ní nǹkan kan tó ń kọ́ wà lórí ikú ọmọ yìí, ọlọ́pàá máa expose bàbá náà. Àbí táwọn èèyàn kì í ronú ni? Ok, ẹni bàbá ń kọ́ wà nǹkan kan, kò jẹ́ kán rí justice, kò jẹ́ kán rí justice. Bàbá dẹ̀ ń gbọ́ta, ó ń sọ 247 pé ọlọ́pàá ò ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Tọ́lọ́pàá bá ṣiṣẹ́ wọn bí iṣẹ́ àti rí justice.
Mr. Guresi, Ọ̀rọ̀ tí wọ́n sọ lánàá, ṣóun lẹ́ ń fi fún wọn lésì àbí mi?
Hàn? Ara ẹ̀ náà ni yá wọ́n sọ lánàá.
Ok.
Nǹkan tí wọ́n sọ, let me say something on that. You understand?
Okay.
Nǹkan tí mo rántí bí ẹ ṣe ń sọ̀rọ̀ ẹ̀ ń sìn, mo rántí àwọn kọ̀ọ̀kan ẹyọ kọ̀ọ̀kan. Now, ní ìgbà tó ń sọ̀rọ̀, wọ́n pé because nígbà tẹ́mi sọ̀rọ̀ lánàá, mo ẹ̀jẹ̀ wo, ó dàbí mo ní, hold on.
Alright, ma.
It's meant for entertainment and educative and Things like that. It's not meant to be arguing or to be, we are not supposed to be causing people's personal life, except you bring your topic on board. You understand? Your problem. Yeah. The purpose of this show tonight was because of people that comment ṣépè káàkiri lórí media. Ẹ̀rọ program alẹ́ yìí. Ó gbọ́dọ̀ Peter Anu onílẹ̀ ẹgbẹ́ máa lábò. A tún wá bọ́ sọ̀rọ̀ wá nígbà tó lady bọ́ prince gòkè wá. Lọ́ wá sọ pé àwọn wá ń fi àwọn pé àwọn justice for Mohbad. Are you listening to me? This program was not meant for to discuss Mohbad. Èmi ni mo wá béèrè question. You understand? The reason why let me say pull out. And I think Olori or everybody have right to say their own. Ṣé wọ́n ní kán sọ̀rọ̀, tèmi ni pé èmi accept àbí mi accept. That is what she said. Ìrò pé nǹkan báyìí mo dẹ̀ ń béèrè question, bó ṣe ń béèrè sọ́nà ẹni pé mò ń béèrè question. So this is not a battleground. So bá it's okay, ẹ̀yin náà lè wá sọ sẹ́yìn náà mọ̀. Ní ṣe pé bóyá pé wọ́n ṣe ń ṣépè ní èmi ò láìpẹ́ bó ṣe ń ṣépè comment section yẹn. Tó ti yẹ nísìn, it's not a battleground. Yeah.
Okay, thank you, ma, Mọ́mí Olúṣọlá.
No,
Ẹ fẹ́ dúró, ọ̀nà fẹ́ sáré jáde.
Ṣó àná yẹn ni mò ń play o. Ṣó àná yẹn ni mò ń play, mi kọ́ mò ń sọ̀rọ̀ o. Ṣó ni
Ẹ mọ́mí Coffee TV ṣe fẹ́ make submission ni.
Ẹ clear díẹ̀.
Ẹ̀yin tí mo ti pè yín tẹ́lẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ sáré béèrè question, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Hello, ṣé ń gbọ́ mi, ẹ
Bẹ́ẹ̀ ni.
jọ̀ọ́, everybody?
Ẹ̀rọ
Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ béèrè question kan lọ́wọ́ Madam Olúṣọlá because
Hello?
Hello,
Mo ń gbọ́ yín.
Yeah.
Everything lẹ́nu wá wọn kárí ẹ̀. Madam Olúṣọlá, yesterday was the first day tí wọ́n notice yín dáadáa nínú Justice for Mohbad, and my assessment ni pé ẹ ṣe dáadáa, nítorí bí ẹ ṣe ń sọ̀rọ̀ síwájú, ẹ̀ ń sọ sẹ́yìn. Ẹ acknowledge fact pé bàbá bẹ̀rẹ̀ dáadáa gbà along the line.
Olúṣọlá, iná lè mute o, ṣé ti gbé ẹ ti gbọ́ mà? Mò ń bọ̀ o.
Along the line, ńgbà tí owó wọlé, bàbá miss road. You condemn the one, you criticize the one, you encourage others to join suit láti sit down on their own.
I want you to state what I said, exactly what I said, because you were on the show yesterday. So I want don't say you crucify the man, you condemn the man.
I said ẹ sọ̀rọ̀ síwájú, ẹ sọ̀rọ̀ sẹ́yìn. You said the one started well, but ńgbà tí wọ́n owó wọlé, the people who contributed money deserve the right for accountability.
Sẹ́mi ni mo sọ̀rọ̀ owó. Ẹ jẹ́ máa bèrè bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ sọ. And ẹ̀yin náà, the only thing tí mo rí gẹ́gẹ́ bí excuse tẹ kún bàbá was that pé ta ló máa ṣe tọ́wọn kan máa kú tó wọn allow àwọn wọn, pé ẹ má jẹ́ ká tan rárá, bàbá ò lè rí justice because he was not ready for other children láti wà thrown into the mess, which was wrong, but at least you were using that to appeal to the sentiment of others. Well, you as it may, ó kù díẹ̀ káàtó lánàá yẹn. Now let me go to the context of what was said. Ẹ máa sọ̀rọ̀ o. Now, encouraging Botman láti wọn àtùtùkùtù. Ó ń sọ wípé àwọn pé bàbá àwọn lọ parí ìjà fún bàbá, bàbá ń ṣépè fún wọn pé òun àtọmọ òun.
Ó ti wà bẹ́ẹ̀.
Bàbá àṣà being invited. Ẹ jọ̀ọ́, tí bàbá ló sọ fún Bosman kóun àti Blessing jà, àbí Blessing ló sọ fún Bosman kóun àti bàbá òun jà? So tí Blessing àti bàbá wá ní issue, Bosman nu aláìníran òun ni wọ́n máa pè pé kó wá ṣẹ́tù issue láàrin bàbá àti ọmọ ẹ̀.
Bossman, you better stop that rubbish you are saying. Baba had never in any time told anybody that he had issue with Blessing. Blessing, Baba gan respect Blessing for being quiet because ó mọ̀ pé ilé ọkọ ló wà. He asked her to come to say some things. Blessing is an adult. If she decided not to, whatever the outcome is, she will bear it by herself. Baba has no hand in Blessing silence, and Baba has never encouraged Blessing not to talk. So he never had any issue with Blessing. And gbogbo pé wọ́n ní wọ́n náwó kan Bukky Jesse jọ, ṣé Bukky Jesse ló wà lọ́wọ́ ẹ̀ ni? If Bukky Jesse should tell you that we never spent any money, so you hold on to that. Wọ́n ti jáde, wọ́n ti sọ bí wọ́n ṣe náwó. Anybody that is not satisfied should go to the EFCC. Kó àwọn kan ṣe náà ń lọ tí wàá gan retí EFCC pé bóyá àyàn àti ẹ̀jẹ̀ kẹgbẹ́nu dákẹ́. I was expecting your EFCC pé ah, owó tẹ ní ẹ̀dá kí EFCC kúkú wá kán wá investigate ẹ̀. At least we have an independent financial agency láti wò. So gbogbo ìsọkúsọ tí wọ́n ń sọ lánàá yẹn, I never expected any a host to encourage it or to keep àwọn tó lè encourage you. Reason why we are saying this is because of the love we share with you and because of interest we have in you. Tó wá jẹ́ àwọn gringo yẹn, àwọn dàdáńdà tọkàn ló sọrí ẹ̀, àwọn orí platform wọn lọ ti ń sọ, we just look and we laugh over it pé they are displaying their ignorance and unconstituted nuisance wọn as usual ni. But because of the interest and the love we share with you la ṣe ń sọ gbogbo eléyìí pé wẹ́ tó wá di next time, irú kò lọ títí tó sọ kọ́ni tí òsùn kan kan jọ kan ló ń gbá wàwà bàbá tó sì ń sọ̀kọ wọn for almost 2 years wí lórí platform yín. Ìyẹn náà ń sẹnu gegege ẹ wọ́n gẹ́jọ́ lọ sí, look, zone 2 níbi tí wọ́n ti fún wọn ní wine, wọ́n ti fún wọn wine, ibẹ̀ ni wọ́n kọ́ case Yomi ló gbé lọ. Ìgbà tí bàbá délẹ̀ tán lẹ̀ gbọ́rọ̀ lẹ́nu wa, ẹjọ́ tí bàbá ní investigator bí bàbá lọ́lọ́pàá ó nígbà tí wọ́n débẹ̀ ẹ ni bàbá ní kó gbé matter lọ lọ́sẹ̀ gbé lọ sí ibi tí wọ́n ti fún wọn wine, ibi tó wà náà ti fún wọn wine o. And bàbá did not have any hand or contributed anything on that case. Ọlọ́pàá chose to transfer the case down to Panti, which they did, not Baba asked or requested or even, look, Baba is saying it openly pé ọlọ́pàá ò ṣiṣẹ́. Tí bàbá wá ní nǹkan kan tó ń kọ́ wà lórí ikú ọmọ yìí, ọlọ́pàá máa ẹ̀ tó sí bàbá náà. Àbí táwọn èèyàn kì í ronú ni? Ok, ẹni bàbá ń kọ́ wà nǹkan kan, kò jẹ́ kán rí justice, kò jẹ́ kán rí justice. Bàbá dẹ̀ ń gbọ́ ta, ó ń sọ 247 pé ọlọ́pàá ò ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Tọ́lọ́pàá bá ṣiṣẹ́ wọn bí iṣẹ́ àti rí justice.
Mr. Guresi, ọ̀rọ̀ tí wọ́n sọ lánàá, ṣóun lẹ́ ń fi fún wọn lésì àbí mi?
Huh? Ara ẹ̀ náà ni yá wọ́n sọ lánàá.
Ok.
Nǹkan tí wọ́n sọ, let me say something on that, you understand?
Okay.
Nǹkan tí mo rántí bí ẹ ṣe ń sọ̀rọ̀ ẹ̀ ń sìn, mo rántí àwọn kọ̀ọ̀kan ẹyọ kọ̀ọ̀kan. Now, ní ìgbà tó sọ̀rọ̀, wọ́n pé because nígbà tẹ́mi sọ̀rọ̀ lánàá, mo ẹ jẹ́ wo, ó dàbí mo ní, hold on.
Alright, ma.
It's meant for entertainment and educative and things like that. It's not meant to be arguing or to be. We are not supposed to be causing people's personal life, except you bring your topic from on board. You understand? Your problem is. Yeah. So the purpose of this show tonight was to talk of people that comment ṣépè káàkiri lórí media. Ẹ̀rọ program alẹ́ yìí yẹn. Ó gbọ́dọ̀ Peter Anu onílé ẹ̀yẹ ẹgbẹ́ máa lábò. A tún wá bọ́ sọ̀rọ̀ wá nígbà tó lady bọ́ ẹ̀ prince gòkè wá. Lọ́ wá sọ pé àwọn wá ń fi àwọn pé àwọn ti justice for Mohbad. Are you listening to me? This program was not meant for to discuss Mohbad. Èmi ni mo wá béèrè question. You understand? The reason why let me say pull out. And I think Olórí or everybody have right to say their own. Ṣé wọ́n ní kán sọ̀rọ̀, tèmi ni bóyá èmi accept àbí mi accept. That is what she said. Ìrò pé nǹkan báyìí, mo dẹ̀ ń béèrè question, bó ṣe ń béèrè sọ́lọ ẹni pé mò ń béèrè question. So this is not a battleground. So bá it's okay. Ẹ̀yin lè wá, ẹ̀yin náà lè wá sọ tẹ́yin náà mọ̀. Kì í ṣe pé bóyá pé wọ́n ṣe ń ṣépè ní èmi ò láìpẹ́ bọ́n ṣe ń ṣépè comment section wọn. Tó ti yẹ ní sìn, it's not a battleground. Yeah.
Okay, thank you, ma, Mọ́mí Olúṣọlá.
No,
Ẹ dúró, ọmọ fẹ́ sáré jáde.
Ṣó àná yẹn ni mò ń play o. Ṣó àná yẹn ni mò ń play, mi kọ́ mò ń sọ̀rọ̀ o. Ṣó ni
Ẹ mọ́mí Coffee TV ṣe fẹ́ make submission ni.
Ẹ díẹ̀ díẹ̀.
Ẹ̀yin jú mo ti pè yín tẹ́lẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ sáré béèrè question, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Hello, ṣé ń gbọ́ mi, ẹ
Bẹ́ẹ̀ ni.
jọ̀ọ́, everybody?
Ẹ̀rọ ajẹ́.
Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ béèrè question kan lọ́wọ́ Madam Olúṣọlá because
Hello?
Hello,
Mo ń gbọ́ yín.
Yeah.